Ọjọ́ bá pẹ́ títí, ọjọ́ àpín o. Bọ́nà bá jìnnà jìnnà, àdópin o. Àti sáré àdópin aré, a máa ti jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbó.
A ti sáré sáré, ó ti dópin aré, a ti jìyàjìyà, a ti dópin ìyà ní agbára Ọlọ́run. Ẹnikẹ́ni tó bá sọ pé ti Yorùbá báwo, Elédùmarè ọba òkè ó mọ bí ó ti dá lẹ́jọ́ o. Mo kó nílé, mo kálejò, mo kí ọkùnrin, mo kóbìnrin, gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí yín o, mo kí yín kú déédéé àsìkò yìí. Aláwìyé Adébáyọ̀ Sábúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, bàbá gbàgede mọ̀ lórí ètò tí a pè ní Yorùbá Nation Now lórí ìkànnì BGI TV, bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Ẹ̀yin tẹ́ ń wò mí lórí Facebook, a wà lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ibẹ̀ lẹ ti ń wò wá kedere. Ẹ̀yin tó ṣẹ̀ jẹ́ pé orí Instagram lẹ ti ń wò wá, ẹ̀ ń wò wá báyìí báyìí lórí gbàgede ìmọ̀_22, ibẹ̀ náà la wà ló jẹ́ Instagram page wa. Facebook page wa, òun náà ní Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ̀yin tẹ́ ń wò mí látòrí YouTube, tẹ́ ń wò mí live and direct yìí, ìkànnì tẹ́ ẹ ti ń wò mí, òun náà ní BGI TV, bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn, ibẹ̀ náà lẹ ti ń wò mí. Mo kí yín káàbọ̀ sórí ètò yìí. Ẹ wá nǹkan fìdílé o, tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọjẹ gbádùn ètò yìí. Ó sì dá mi lójú pé ètò tẹ́ ẹ̀ ní kábàámọ̀ sí ni. Ètò Yorùbá Nation Now, ètò kan tí máa ń ṣojú ọmọ Yorùbá káàkiri ayé, tí máa ń sọ nípa ìyà tó ń jẹ Yorùbá àti pé ọ̀nà wo ni Yorùbá lè fi yọ nínú wàhálà tí wọ́n kó lẹ̀ Yorùbá sí. Báwo ni Yorùbá ò ṣe ní ṣẹrú? Báwo la ṣe máa dé èbúté ògo? Báwo la ṣe máa délẹ̀ lérí? Òun náà lètò yìí wà fún. Mo kí wa káàbọ̀. Mo wá dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè, ọba tó dá mi, ọba lónìí, ọba lánàá, ọba ní ọjọ́ gbogbo, ọba tí ó tún ṣàánú mi, tó tún jẹ́ kí n sì wà láyé lónìí. Ojú mi ń ṣiṣẹ́, mo fi ń ríran. Etí mi ń ṣiṣẹ́, mo fi ń gbọ́ràn. Ó gbọ́, làákàyè mi ń ṣiṣẹ́ gan. Ní tó yẹ kí n fi sọ ni mò ń sọ jáde. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ìwọ náà dúpẹ́ tiẹ̀. Ọ̀wọ́ páyé ò torí wa kó dígà ṣọ́fẹ̀ ẹ̀rí pé tiwa tọ́pẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ tẹ̀lé wa lórí Facebook, ẹ follow wa lórí Instagram, kẹ́ẹ̀sì wo ibi tí wọ́n kọ subscribe sí lórí YouTube. Ẹ bá wa tẹ̀ ẹ́, kẹ́yìn náà dára wa follow náà ní jẹ́ bẹ́ẹ̀. Bákan náà ni pé aago kan wà lẹ́gbẹ̀ẹ́ YouTube yìí, lẹ́gbẹ̀ẹ́ ibi tí wọ́n kọ subscribe sí lórí YouTube. Aago yìí là ń pè ní aago alámí, notification bell. Ẹ bá ti tẹ̀, gbogbo ìgbà tá a bá ti jáde ni wọ́n máa wá fún yín lálámí pé lórí BGI TV wọ́n tún ti bẹ̀rẹ̀ ètò kan bẹ́ẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ challenge mi lánàá pé kí ló dé àwọn ò rí wa wò mọ́. Ẹ subscribe ni. Tọ̀hún tó lọ lójú mi, ó fi hàn mí pé òun subscribe. Mo ṣẹ̀ wá rántí, mo ní àbí ẹ̀tẹ́ aago ìrántí. Wọ́n láwọn mọ̀ pé aago kan wà táwọn máa tẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ ń bẹ̀ tó ti tẹ̀ lọ́sẹ̀ wá rí i pé àfi kéèyàn tẹ aago ìrántí yẹn, ó subscribe ràn. Tẹ́ bá ti ta aago ìrántí yẹn, ẹ rí ibi tí wọ́n kọ all, all all, ìyẹn á jáde sí wa. Ẹ sá tẹ̀. Gbogbo ìgbà tí n bá ti ń ṣètò sórí channel wa yìí, tàbí tẹ́nikẹ́ni nínú wa bá ń ṣètò, ẹ máa rí wò, torí wọ́n á máa gbá lámì ẹ̀ wá sọ fún yín. Ojú tẹ́ wá fi ń wò mí ò ní fọ́, etí tẹ̀ sì fi ń gbọ́ mi, etí náà ò ní di lágbára Olódùà ọba òkè. Ilẹ̀ Yorùbá, kò yé mi ipò tí olóṣèlú tò wá sí nílẹ̀ Yorùbá o. Mi ò lè sọ pé báyìí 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 ni. Fúlàní ń pa gbèjégbèjọgbẹ̀sán, wọn ò tiẹ̀ rí ti Yorùbá rò. Kódà ọmọ Yorùbá tó wà nípò tó jẹ́ pé òun náà lẹ́nu, ó ní fún ilé ìkànnà, kò ríro, torí owó tí wọ́n ń fún àwọn èèyàn, ilẹ̀ Haúsá ni wọ́n ti ń fún wọn, kò tá sílẹ̀ Yorùbá rárá. Mo tún gbọ́ àná lèmi ṣe ń gbọ́, àṣé kékeré la rí, àṣìmárìwò la rí, àṣeégún ńlá gan sì wà lẹ́yìn ìgbàlẹ̀. Láìpẹ́ yìí ni mo sọ jáde wípé Jagaban wọ́n san, wọ́n fún Niger State, Wọ́n fún wọn ní ₦50 million. Wọ́n ní kí wọ́n fi ṣe bandit menace, kán fi combat bandit, àwọn Fúlàní agbénipa. Ìyẹn la sì rí tá a ṣe sọ. Bàbá Màtúbù ṣe gàdá, wọ́n tún lọ fún Zamfara State, wọ́n tún fáwọn náà ní ₦50 million. Kò sí state kan lẹ̀ Yorùbá tí bàbá fún ní kọ́bọ̀ lórí pé mo gbọ́ pé Fúlàní gbé yín state yìí, ẹ̀yin náà ẹ gbà. Rárá o, torí pé wọ́n ti rí ilẹ̀ Yorùbá pé ọwọ́ mi ti tó, kò síbi tán fẹ́ lọ. Bákan náà ni pé wọ́n tún mọ̀ lárídájú pé àwọn tí wọ́n ti rò lọ́kàn ara wọn pé àwọn ti win ilẹ̀ Yorùbá, àwọn Haúsá ló kàn, àwọn Haúsá ló yẹ káwọn win náà àti wọn. Haúsá tó jẹ́ pé plan wọn gangan ó ní pé àwọn Fúlàní jàre, plan wọn ni kó gbalẹ̀ Yorùbá lọ́wọ́ wa. Kì í wá ṣe ilẹ̀ Yorùbá nìkan, kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan. Tipẹ́tipẹ́ ni wọ́n ti strategize. Ṣé mọ̀ bí wọ́n ti bẹ̀rẹ̀? Wọ́n dárúkọ rúgà, kálá gba rúgà fún wọn ni, ká gbà làwọn láyè kí wọ́n bẹ̀rẹ̀ rúgà. Ah, gbogbo ilẹ̀ Yorùbá, bóyá ló máa kúbì kan tá a máa sọ pé àwa la ní mọ́. Nígbà tá a gba rúgà wọlé ni wọ́n fi by force ni wọ́n fi ṣe Yorùbá léṣe bó ṣe wù wọ́n. Ọdún wọn ṣe nílé òkè lọ́dọ̀ tiwọn náà o, lókè ọya o dáadáa. Mission wọn kan náà jù pé àwọn làwọn fẹ́ wà ní agbára. Láìpẹ́ yìí, láìpẹ́ yìí, òun ló jẹ́ pé wọ́n announce wípé kí wọ́n ṣe rúgà tí gbogbo ayé yarí gbà ẹ̀. Àṣọ Ọlọ́run ló yọ wá, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá. Kò ní yà wá lẹ́nu pé mo rí fídíò kan níbi tẹ́nìkan ti ṣàlàyé ìlú tí wọ́n gbà wọ́n láyè pé kí wọ́n ṣe irú nǹkan yẹn, báwọn Fúlàní ṣe gba ilẹ̀ lọ rẹpẹtẹ lọ́wọ́ wọn tí wọn ò tó claim ilẹ̀ yẹn mọ́ lénìí wípé lé àwọn ilẹ̀ bàbá àwọn ni. Gbogbo tó wá yẹ kó wà nílùú náà fi síbẹ̀. Iléèwé wà ń bẹ̀, hospital wà ń bẹ̀, gbogbo nǹkan wà ń bẹ̀. Àwọn aráàlú gangan ò tó wọbẹ̀. Wọ́n lẹ́ni kan, anybody kò gbọ́dọ̀ ṣe mistakenly wọbẹ̀ nú àwọn ilẹ̀ bàbá wọn sì ni. Ìjọba gbà pé kán fi ṣe grazing ni, àmọ́ lẹ́nìí Fúlàní ti claim ẹ̀. Ní tí wọn ò bá lò fáwa náà nìyẹn ká la gba rúgà. Àwọn olóṣèlú tí wọ́n wá sáré kiri, gbogbo tó tí Fúlàní pa ẹ̀, àwọn ò ríro, wọn ò ríro, wọn ò ríro pé kì í ṣe nǹkan tó yẹ kó rí bẹ́ẹ̀. Tí mò ń sọ ní bóyá kò yé wa, mò ń bọ̀, ẹ gbọ́ àlàyé tí ẹni ṣe lórí rúgà. Ó yá.
In my state, a similar program of a Ruga settlement was not called Ruga in 1987. The government approved land that was taken from the natives in Zangon Kataf and Kachia local government and created a grazing reserve. And they call it Kachia Grazing Reserve. By 1990, it was changed to Laduga Grazing Reserve. And Laduga is a Fulani word. And today, as I'm talking, it was an initial landmass of 30 hectares of land that was taken from the natives, no compensation. And up to now, no single native that is there that can even go there. If you go, you cannot even enter that place as a native. And huge development is taking place. Big buildings, big hospitals. You don't even know what is going on there in Laduga. And it has been surreptitiously increased in size to 70,000 hectares. And so if we have this Laduga
70,000 or 70?
Eh?
70,000.
70,000 hectares.
It means It was 30,000 that was taken initially.
From 30,000, it has been increased to 70,000, and it is still there. So the plan is to replicate this Laduga model all over the nation, thereby changing democracy, the political demography, the economic demography, the social demography, the cultural demography of a people all over the nation.
And Fulanize every place in the nation.
These are fears that you harbor.
These are fears. These are not only fears. This is something that is happening to me. I'm giving testimony.
Yes, this is something that you've seen happen.
This is something that we have seen happen in Kaduna State, in southern Kaduna.
This is the fear.
And The land of our people, we cannot get there. We cannot go to farm. We cannot, this is the land that was taken over from the people. It was not compensated for, and we cannot go there to farm. We have become second-class citizens in our own state, in our own country, and somebody is saying that it is fears, only fears. This is real. The fear is real. And the replication of this model all over the country and the intent is real.
Let me
Times Square Hotels and Suites. Yeah, Times Square Hotels and Suites. Oh, yeah. Ilé ìtura èyí máa yàtọ̀. Yeah, àwọn yàrá ọlọ́yẹ tó ń sẹ́ wẹ́lẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Ah, oúnjẹ aládìídùn àjẹpọ́nnulá. Stand by electricity 24/7 nínú wa. Yeah, full guaranteed security, ààbò tó péye. Torí náà ní Times Square Hotels, ilé lẹ́wà, bar, club, swimming pool, event garden bẹ́ẹ̀ níbí yé. Ẹni tọ́ sí ni ẹ jẹ́ àgbẹ̀ fún wàá ti máa gbọ́. Torí náà Times Square Hotels mo ń gbé fún.
Ọ̀tọ̀ ni tọ́lú, ọ̀tọ̀ ni tọ́lutọ̀lú, ọ̀tọ̀ ni tọ́lúwò. Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀. Bá a bá gbé ọ̀pọ̀lọ́ tí ò jọ kọ̀ǹkọ̀, níṣẹ́ là á gbé sọ́lẹ̀. Ara ọ̀tọ̀ ní ti ilé ìtura Times Square Hotel and Suites. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Ilé ìtura Times Square Hotel and Suites yàtọ̀ sáwọn ilé ìtura gbàrọ̀gùdù. Ṣé tàwọn ìyàrá tó rírin gidi bí ààfin ọba pẹ̀lú ọyẹ́ amúlétutù tó ń fẹ́ yìn. Àwọn ohun èlò ìgbàlódé lónìrànràn ló wà nínú àwọn ìyàrá Times Square Hotel and Suites. Níbi tí oríṣiríṣi yàrá tí kì í jẹ́ kẹ́ni ó màlá ilé ti pọ̀ sí. Ṣe bí single room, standard room, deluxe room bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Diplomatic suite gan ò gbẹ́yìn. Ṣé ti royal suite yìí gan la fẹ́ sọ ni? Ìyẹn gan láyé àjẹbí ọba. Kò sóhun tẹ́ wá dé Times Square Hotel and Suites tẹ́ ò rí. Ṣé ti yàrá ìpàgọ́ ni, conference room, àbí ti standard bar area, ibi ìgbafẹ́ tó dúró déédéé? Swimming pool wà ń bẹ̀. Iná ọba tí kì í dákúrekú fún wákàtí 24. Internet service wà. Kódà night club bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ibi àyè gbọ́kọ̀sí tó rẹ́rẹ́rẹ́ náà tún wà. Ẹ gbọ́, kí la tún wá kiri òjèrè? Times Square Hotel and Suites wà ní number 1 Times Square Close, Ajébọ̀, Orùjẹ̀bú, Ogun State, tàbí kẹ́ pè 08109898110 tàbí 08060598367, 09059152244. Fún ẹ̀yin tẹ́ wà lókè òkun, +1 240 4624134. Times Square Hotel and Suites, the height of luxury.
Ẹni tọ́ sí ni ẹ jẹ́ àgbẹ̀ fún wàá ti máa gbọ́. Torí náà Times Square Hotels mo ń gbé fún.
Tó ẹni tí ó kúkú parọ́ ló sọ pé ẹlẹ́rìí òun wà lálákejì. Àwa náà fojú ara wa rí. Ṣẹ́gbọ́n tọkùnrin yẹn sọ? Ó lóun gangan ló ṣẹlẹ̀ sí pẹ̀lú àwọn ni. Mo tẹ̀ tó wá gbọ́ pé Governor Ṣèyí Mákindé gan ti ń clear ilẹ̀ tó pọ̀ fún wọn sìn tán ni wọ́n fẹ́ fi ṣe rúgà, àwọn fẹ́ fi kó Fúlàní sí. Ẹ jẹ́ sọ fún yín o, intent try láti ṣe yẹn, ẹ fún Fúlàní lọ́dún 2 péré, ẹ ríran wò, torí territory tẹ́ bá ti fún wọn pẹ́rẹ́ báyìí, orílẹ̀ wọn ni o. Wọn ò bí Yorùbá kan rí kó claim lẹ̀, àbí káwọn kan já àwọn ọmọ onílẹ̀ tẹ́ lọ roko fún wọn bẹ́ẹ̀. Gbogbo lẹ̀ pátá. The funnest part ni pé bóyá 2 acre lẹ fún wọn, tí wọ́n fi sọ di 1 hectare mọ́ yín lọ́wọ́, ẹ̀ lè mọ́ o. Tí wọ́n fi sọ di 20 hectare mọ́ yín lọ́wọ́, ẹ̀ lè mọ́ o. Iṣẹ́ àwọn ará bíi, nítorí pé n táwọn gbà lérò ni pé àfi káwọn rule gbogbo ìlú. Ẹgbọ́n kan tí máa yẹn sọ, ó náà fẹ́ mọ̀ọ́mọ̀ plant wọn káàkiri sí state kọ̀ọ̀kan, state, kí wọ́n lè change topography, kí wọ́n lè change demography, kí wọ́n lè change kí ni types of population. Àwọn wo ló gbébi kọ̀ọ̀kan kó lè jẹ́ Fúlàní, Fúlàní, Fúlàní? Ẹgbọ́n tó sọ, they are open to Fulanize Nigeria. Nígbà tó try ẹ̀ tí ó ṣiṣẹ́ lórí, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbébọn yẹn ni wọ́n sọ di violence, lọ́ sọ dìjà pé dandan àfúgbà àwọn bá fẹ́ payín kú, àwọn ẹ fáwọn territory dandan dandan. Malami náà dẹ̀ sọ bẹ́ẹ̀, àbẹ̀mọ́ ní Malami Ẹ̀gúnmi, òun náà sọ bẹ́ẹ̀ jọ́sí.
Ó ní tẹ́ ẹ bá fẹ́ kí bandit stop, ó ní kẹ́ ẹ lọ wá ilẹ̀ tó pọ̀ fún wọn ní ìlú kọ̀ọ̀kan, kẹ́ ẹ dẹ̀ fún wọn lówó tó tówó. Ó ní kẹ́ ẹ wálẹ̀ tó tólẹ̀ fún wọn, kẹ́ ẹ dẹ̀ fún wọn lówó tó tówó. State governor kọ̀ọ̀kan ní kó ṣe bẹ́ẹ̀. Ó ní ẹ̀rí pé wọ́n á stop nílùú tó lọ́ba tó níjòyè. Àwọn èèyàn dẹ̀ fọ́n lẹ́rán dẹ̀ wò. Àwọn tó jábẹ́nu gan lù, they refuse to talk. Àwọn ẹni tí wá wọ́n ti wá spread tentacles wọn, ẹsẹ̀ wọn ti wá múlẹ̀, wọ́n wá ṣe tó wù wọ́n. Yorùbá tó rìn bó ṣe wù wọ́n nílùú ẹ̀, Ìgbò tó rìn bó ṣe wù wọ́n nílùú ẹ̀, àwọn part of àwọn Haúsá ẹgbẹ́ wọn náà tó rìn mọ́ bó ṣe wù wọ́n. Kó sàjà wọn, kó sàjẹ́ Fúlàní, àwọn yẹn ló free. Wọ́n ń parú tútó tó yẹn, kò sí tó ṣẹlẹ̀ sí wọn. Ẹ̀gbọ́n kan tọ́mọkùnrin yẹn sọ, ó ní díẹ̀ báyìí nílẹ̀ tán fún wọn o, wọ́n dẹ̀ sọ ńlá, wọ́n sọ di ńlá mọ́ lọ́wọ́. 2023 sí àti bẹ̀rẹ̀ sí ní sáré kiri. Ẹ wà fún Yorùbá lówó, káti ẹ̀lẹ́ lówó wa tẹ́ ẹ jí kó tẹ́ ẹ fẹ́ máa pín, ṣé bẹ́ẹ̀ dẹ́ pín kọ̀ wá lẹ̀ Yorùbá. Ẹ jọ, kí ni Sàǹfàrà fi bá wa tán? Kí ni Mìnà fi bá wa tán? Niger State, Kánò tán kówó lọ́jọ́ sí èrè ẹ̀dà kìnnà bá bọ̀. Àwọn owó tàdé sọ, ilẹ̀ Yorùbá iná ti mèkẹ́. Ṣé ká sọ pé ìwà kótilétà ni wọ́n wù ní àbí ìwà arúgún? Wọ́n believe wípé táwọn bá ti lè win àti àwọn north, àwọn ti win election. Ṣé north nìkan ló dá dìbò? Obìnrin nìkan ní dá fún rẹ̀ lóyún tí ń dá bímọ láìsí ìrànlọ́wọ́ àwa south ń bẹ̀. Níbo north fẹ́ lọ jàre? Àbọ̀ torí 2023 tí gbogbo yín pariwo tẹ́ ẹ̀ sá kiri, tẹ́ ẹ̀ bá ṣe tán ní kẹ́ ẹ̀ ṣeṣẹ́ ìròkù ẹ má jẹ́ sọ̀rọ̀. Ṣùgbọ́n tẹ́mi mọ̀ dájúdájú ni pé iná oko iná ilé lọmọ oko sì máa yá gbẹ̀yìngbẹ̀yìn, tí ọmọ ló máa na ọmọ wá sílé. Wọn ní ká dẹ̀tẹ̀ má dẹ̀tẹ̀, tó bá ti lè dánú gbógbé, ẹ continue, ẹ lọ máa fún wọn lówó north, ẹ fi south sílẹ̀, most especially South West tẹ́ ẹ ti pa owó tẹ́ ẹ ń ná kiri. Ẹ abandon àwọn ẹ̀fà wálẹ̀. Gbogbo àwọn tí Fúlàní jí gbé yẹn, wọn àwọn yẹn ò ṣe bandit. Bandit kan ló já wọn gbé, àwọn yẹn ò merit kan gbowó. Àbíjọ́ lẹ gbọ́ wípé olówó Èkó lọ visit state governor kan o nílẹ̀ Yorùbá yìí tó fún 10,000, ká tó wá sọ pé 50 million? Wọ́n káàkiri ní àwọn street, wọ́n sì kò opinion àwọn èèyàn, kí lẹ rí sí tó ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ jáde, wọ́n sọ tinú wọn lórí pé ẹlòmíì kan sọ débi pé sọ fún wọn kán má dára wọn láàmú lórí 2023 rọ́nà pa. A fẹ́ gbọ́ people's opinion nígbà tá a seek opinion wọn, kí ló ní kálukú gbà lérò, kí ló gbà lérò lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nílùú yìí. Ẹ jẹ́ á gbọ́, mú bọ̀.
Fuel subsidy removal is going to bring a very big hardship to Nigerians in the sense that the fallback is so deadly. In the sense there is no area government side of the view has not been perfected. As a result, I believe that the poor masses are going to suffer on it because fuel is going to the rate of 400, 4 to 300 and something naira per liter when the government have not put their own parts in order. So as a result of that, Nigerians are going to suffer. Things are going to be more hardship, more things are going to be more hard. So it's left for the legislature of the day, because I'm believing that the National Assembly of the day is not doing their job. They need a reviewed National Assembly. We need a National Assembly with integrity, the National Assembly that has a mandate of the people, of the masses. But today, the National Assembly is only interested in their pockets. It's not moving Nigeria forward. It's not helping the poor masses. They're not doing anything. No credible men out there. They're only talking about their self-interest, between only them and their family. As a result of that, we are calling the well-meaning Nigerians to come up that next 2023 election, we should vote for people that has what it takes to be good leaders, not mediocres, not people that's self-centered people, not people that don't carry their people along.
Not people that don't execute their mandates, not people that only go to streets, share rice, one bag of half bag of mudu of rice, and one wrapper, and ask you to vote, and you serve for the next 4 years.
Yeah, the issue of insecurity is my own concern, being a retired soldier. The security is very important because it deals with lives and properties. If there is no security in the countries, nothing will move. So we need to secure our environment. And how can we do that? Each and every one of us must be a security conscious within his environment, within of where he come from, irrespective of your age, whether you are old man or you are a young man or you are male or female. And the issue now, you cannot travel freely like before. Those days we travel from Maiduguri to Enugu, from Abuja to Kano, from Abuja to Lagos freely. You move in the night. But now we are scared to move in the night. So we need the federal government to put more efforts on the security matters, to be sincere. Because our young girls now, they are schooling in various places in the country. They can't move free, especially in the northern part of Nigeria, where I come from, Northwest. Now, if you are to travel from Abuja to Kano, you can't move in the night. You are scared. Even in the afternoon, you are very scared. Talk less of you moving in the night. But those days, I will take my car from Abuja to Jigawa freely. I move alone without any fear of attack.
Government need to put more effort, whether to add more, how to get the ammunition for the right people, not for the wrong. One, about the economy, expecting them to perform very well, at least on the agriculture. They should drop about what they are thinking about subsidy or no. The subsidy already removed. What are they talking about again? Are they interested to add more hardship to the masses or what? So government should try to look at a balance. How much for the civil servant? And the other of us, are we in Nigeria are all civil servants? Even civil servants are crying, talking of people who are trained and they depend on transport. So government should look at this and make it work for citizens.
Making an appeal to people at the helm of affairs to think back. This is not the situation, this is not where we find ourselves before. Where we are now, we only need God's intervention. But God is always on our side. I'm appealing to our leaders. They should forget about their differences and come together to move Nigeria forward. We are praying for the peace of this country. Those at the helm of affairs should think, let them come together and build a reliable nation. That is my opinion.
Nigeria is not what it used to be. In terms of economy, our economy is going down every blessed day. Everything is it just we are just living by the grace of God. Let me just put it that way, because nothing is just working. Government is not working, private sector is not working, individual and a lot of things. Things are going bad every blessed day. We just pray that maybe God should send a savior to us one day so that he will put us on the right track, because where we are heading to, we are heading to a place where maybe we will crash completely. But I know that God will not allow such to happen, because God has so much bestowed a lot on this nation that we're supposed to, other countries of the world supposed to be looking up to us. But now, no, the thing is, it's too bad.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà? Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, Wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀.
Nítorí kálukú rí lórí ìlú tá a wà yìí, kò sí nǹkan tó kan olóṣèlú pẹ̀lú tó ṣẹlẹ̀ sí Yorùbá ju pé báwo làwọn ṣe fẹ́ débẹ̀ ní 2023. Mo sì máa ń sọ gbogbo ìgbà pé tí ò bá sí bá a ṣe bá a láò lè lá nǹkan kan. Àwa tẹ́ fẹ́ ṣèjọba lé lórí rèé. Nígbà tẹ́ bá lajúlẹ̀ tí Fúlàní bá ṣe wá bó ṣe wù wọ́n tán, ta lẹ fẹ́ ṣèjọba lé lórí jàre? Ẹ̀yin tẹ́ fẹ́ represent kinní kan constituency, senatorial district láti ilẹ̀ Yorùbá, nígbà tó bá ti pa ogun wọn tán, táwọn sí Fúlàní ti gbabẹ̀, ṣé Fúlàní lẹ fẹ́ lọ represent? A ní kí Yorùbá kájọ pawọ́pọ̀, kájọ gbé àgàn ọ̀rọ̀ yìí dé òkè. Yorùbá kọ̀, wọn ò fẹ́ ṣe bẹ́ẹ̀. Àwọn tó dábẹnu gan, àwọn tó jó lóṣèlú, àwọn tó wà nípò, they feel unconcerned. Tó bá tiẹ̀ tó wá rẹ́ni tó jẹ́ kó ń sọ̀rọ̀ nípa ẹ̀, wọ́n á tag ẹ̀ as terrorist, wọ́n á ní terrorist ni. Olóyè Sunday Igboho, ẹ sọ fún mi, ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? Lánàá ni mo rí kà tí ọmọ tí Sẹ́ríkì gọ̀gàn kan lé lọ, tí yẹn sọ pé òun ò ṣàdúrà kí Sunday Igboho padà wá, tó ń sọ ìdí táwọn ò fi fẹ́ kí Sunday Igboho padà wá lẹ́nu lẹ́nu Sẹ́ríkì tán lé lọ. Ìyẹn sọ pé ìdí táwọn ò fẹ́ kó padà wá ni pé terrorist ni. Lẹ́nu ẹ̀, ta lòun? Kí lòun ṣe tán fi lé kúrò ní gọ̀gàn? Kì í ṣe terrorist act ló perform ni? Ìwọ tó encourage kan jíyàn gbé, tán gba ransom, tán kó fún ẹ, ìwọ ń ṣe terrorist? Bọ́kẹ̀ ọ̀dọ́, bóyá terrorist kan lóun, bóyá kidnapper lòun, tàbí kápò òun ní bandit, ẹnu ẹ̀ wá tọrọ. Miyetti Allah náà, mo gbọ́ lẹ́nu àwọn yẹn náà, táwọn yẹn náà sọ pé we are going to support Tinubu if he is going to win election because he has agreed with us to allow us to be ruling. He will have sympathy for us. Definitely, bóyá bàbá ti bá wọn reach agreement pé á gbà yín láyè kẹ́ máa jáwọn èèyàn yín gbé lọ, ẹ má worry. Àbí kí ni ká pe mí nìyẹn? Kí ni ìtumọ̀ statement yẹn wípé àwọn àdìbò fún Tinubu, ó ti gbà, ó ti promise òun àgbà wọn, á gbà wọn láyè, gbà wọn láyè fún un fún kí ni? Kí wọ́n continue bricks business wọn tó ń ṣe, business ìjíyàn gbé tó ń ṣe, tó ń pa àwọn èèyàn bó ṣe wù wọ́n. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá sọ pé kí ilẹ̀ Yorùbá yìí o kó má ní freedom, kí ilẹ̀ Yorùbá má bọ́ lọ́wọ́ Fúlàní, Fúlàní náà ní jìnnà sí ẹbí ẹ̀ tí wọ́n jóun náà gbé o. Torí mi mẹ̀ṣẹ̀ táṣẹ ilẹ̀ Yorùbá, mi mọ̀, mi lè sọ pẹ́ṣẹ̀ táṣẹ ni. Ṣé ìwọ ni kọ́ ló ń dàyàn sí ìran kan ni tó fi wá jẹ́ pé wọ́n ò tiẹ̀ àní bókọ̀rọ̀ kí wọ́n sọ pé ilẹ̀ Yorùbá yìí náà gba mílíọ̀nù báyìí o, ọ̀dọ̀ yín láti rówó yìí, ó yẹ yìí náà gba iye báyìí. Bókọ̀rọ̀ yẹn, plantain chips ni wọ́n bá wa kó sínú ike tí wọ́n fi ránṣẹ́ sáwa. Ẹ bá gbọ́ Tinubu plantain chips, ìyẹn náà tún wọ́n kọ́ kó sí ike báyìí ni wọ́n yẹn náà send sáwa. Rice àtẹ̀wà àpò àpò, ìyẹn lọ north. Mílíọ̀n mílíọ̀n, 50 million, 100 million, ìyẹn lọ north. Àmẹ́kọ̀ owó náà nílẹ̀ Yorùbá àlọ́ náà fún north. Ṣé ọmọ ṣé ká sọ pé ọmọ onínàkúnà ni wá ní àbápà? Ṣọmọ onínàkúnà ni ká pera wa ní àbí àpà?
Ojoojúmọ́ ni Yorùbá fojoojúmọ́ sunkún ní ìlú yìí ló need the help. Ta ló fẹ́ ràn wá lọ́wọ́? Ẹ lọ sílùú òyìnbó. Mo mọ̀ pé tó bá tẹ̀ population àwọn tí wọ́n wà lóyìnbó, ọmọ Yorùbá, ó dá mi lójú pé ọmọ Yorùbá rọ́wọ́ mú. Ó dá mi lójú débẹ̀ pé Yorùbá rí ọwọ́ mú nípa bá a ṣe máa pọ̀ tó in terms of population. Òtútù ló mú bó ṣe mú yìí ní Nàìjíríà, àtàwà ti wọ sweater, ó ti ràn. Snow gidi ló ń jábọ́ lọ́dọ̀ tiwọn. Wọ́n dẹ̀ tún ṣe faradà because they want to make the two ends meet. Ṣe é jẹ́ kí ìlú ìṣe gbé ni? The best doctor lọ́wọ́lọ́wọ́ ní UK, mo gbọ́ pọ̀ ọmọ Nàìjíríà ni, Yorùbá ní pàápàá. Nígbà tí àwọn bá dán wọn á excel, tó bá wà bí wọ́n dàbí aláìmọ̀ọ́ṣe. Ìlú ìwọ́n ti sọ di ta làwọn àfikọ́lọ́ ẹlẹ́dàá kó ṣàánú wa o. Nǹkan tí ó kàn yé mi ni pé mo fẹ́ béèrè gan pàápàá, ṣé àwa Yorùbá, ṣé ebi ló ń pa wá ní kápẹ́ ni, àbí kí ni kápẹ́ tó fi jẹ́ pé gbogbo bá ṣe ń pariwo tó ìyàwó kun rẹ́dì láti gbọ́? Ẹ má wá àsìkò òṣèlú, ẹ̀yin ẹ máa wo bàbá máa tẹ́lẹ̀. Àwọn èèyàn ti gbàgbé gbogbo tí Fúlàní fojú wa rí. Tó bá ti rí 1,000, àlùbọ́sà tó tóbi kan, kí ló tún máa ń fún wọn? Àǹkárá. Àǹkárá jẹ́ pé kẹ́ tó kì bomi, ó ti dìdàkudà. Wọ́n wá fi ₦1,000 lé lórí ike ráìsì méjì. Àpò àpò ni wọ́n gbé lọ náà tí wọ́n á kó pé ráìsì méjì méjì níbí. Tó bá ti di ogbó ẹ̀ sínú nylon tó ti tóbi, wọ́n wá fi ₦1,000 lé lórí. Ooo, kò nídìí kọ́ campaign mọ́. Ẹ̀rí táwọn èèyàn máa tú jáde sí, wọ́n lọ dìbò nìyẹn ní òòrùn. A ti gbàgbé pọ́dún 4 tá a ṣe sẹ́yìn, kí la mú bọ̀ bẹ̀? Olóko ò fi lè lo oko mọ́, olódò ò fi lè lo odò mọ́ ni. Àwọn èèyàn dẹ̀ béèrè fún referendum, ẹni criminal ni wọ́n. Ó dẹ̀ change constitution 1999, ẹni thug ni wọ́n, ẹ̀nà fẹ́ dà lúrú. Kí ni ká wá ṣe? Ọ̀nà Lagos Ìbàdàn expressway tó yẹ pé bẹ́ẹ̀ ló tún kù táwọn èèyàn ń gbà tẹ́lẹ̀, kò ṣeé gbà dédé mọ́ báyìí. Bóyá weekend ó dà pé weekend tó lọ ìní tí mi bá ṣe làwọn ẹni ẹlẹ́ni lọ ṣe nǹkan nìbàdàn kan máa padà bọ̀, wọ́n jí wọn gbé. 7.5 million náà fi gbára wọn lẹ̀. Ṣé seven àbí 750 million, seven bí 75 million, I think, náà fi gbára wọn lẹ̀. Bí 75 million o, bí 7.5 o, bí ìrántí mọ̀bọ̀ ìfíkọ̀ yẹn ṣá ni. Àti 7.5 àti 75, èwo ló yẹ kẹ́dà ná lọ́fẹ̀ẹ́ ń bẹ̀ tí kì í ṣe kó fi ra nǹkan? Bá a ṣe láyé burú tó yìí, ẹni ẹlòmíì máa kó 7.5 million dání, àkọlé ó lè jojúlé yàrá méjì o, ṣùgbọ́n àkọlé tóun àtìyàwó àtọmọ á máa gbé. Kéèyàn kan wá lọ kó fún Fúlàní lọ́fẹ̀ẹ́ láì ṣe pé ó gbà nǹkan kan bọ̀ ju pé wọ́n ti jí gbé, wọ́n dẹ̀ máa release ẹ̀ lọ. Ìlú ẹni bí àṣàdúrà fún ìlú yẹn. Ṣùgbọ́n tó ń dùn mí fún Yorùbá ni pé a máa gbàgbé tó bá dásìkò election. Tó ká mi lára nìyẹn, a máa gbàgbé. Tó bá ti dé pẹ̀lú rọ wọn tó máa ń kúkú nísìn, tó bá ti dé, tó ti kúkú rọ yẹn fún wa, tó ti gbé ráìsì lé wa lọ́wọ́ o, ọ̀pọ̀lọpọ̀ òrórí mọ́. Kódà bọ̀ ní kọ́ mú PVC wọn wá, kọ́ wá gba 2,000, ẹlòmíì ready láti ṣe bẹ́ẹ̀. Ah ah. Lagos Ìbàdàn Expressway, wọ́n ti sọ di ilé ilé agbọ́ ti Ìjẹ̀bú sí Ìbàdàn. Ẹni bá fẹ́ kú tí ò rí kúkú, kó ṣá lọ gba ọ̀nà Ìjẹ̀bú Òde, kó lóun fẹ́ gbà lọ Ìbàdàn. Àwọn lábọ̀ bú wà ńbẹ̀, wọ́n dìde kọ̀lé sí, wọ́n dìde gbàlé síbẹ̀ tí wọ́n sọ bẹ́ẹ̀ dọ̀nà gan ni. Ẹni ọba bíire kó gbabẹ̀, wọ́n á gbé ni. Tó tí ó bá kàn tí òdo wá fàyà ẹ̀. Nísìn, Lagos Ìbàdàn Expressway, Wọ́n tún ti wá, wọ́n tún ti extend débẹ̀. Bẹ́ẹ̀ tí ó àwọn oní security, àwọn náà gbìyànjú, wọ́n ti take step lórí pé báwo ni ibẹ̀ bó ṣe máa jẹ́ security. Ẹ̀gbọ́n kan táwọn ọ̀yà, àwọn ọ̀yà tó wà ńbẹ̀ tí wọ́n ń tajà, gbogbo àná la máa ń rí wọn lọ́nà títí ẹ ló ń tẹ́lúbọ̀ ẹni ta gàrí. Ṣé káwọn ìyá ìmá tẹ̀ tó ṣe àbí ẹlòmíì fi survive ni? Ẹlòmíì rán ọmọ léèwé ló tẹ́rí tó ń tà yẹn lójú ọ̀nà, lójú ọ̀nà ẹ ti rí wọn. Lòmíì máa gbé lùbọ̀ gbódò síbẹ̀, gàrí lẹ́lòmíì máa kó síbẹ̀ tó ń tà. Fúlàní tún lọ ń jí wọn gbé, wọn lọ ń dà wọn láàmú bẹ̀. Ẹnjìníà, bá ń play fídíò ń táwọn ìyá yẹn ń sọ, káwọn èèyàn náà fẹnu fetí wọn gbọ́. Ń bọ̀.
At a speed of 100 km per hour, it takes about an hour to travel from Lagos to Ibadan, the Oyo State capital. Unfortunately, the activities of armed robbers and kidnappers along this corridor threatens the safety of traveling by road on this major expressway connecting both states. Barely a week ago, some road users were attacked and some abducted around Onigari community, a border town between Ogun and Oyo states. Following the worrying situation, the Oyo State Commissioner of Police is here on a routine patrol to monitor the performance of the officers deployed to the area.
We've put in place a kind of a check that we have the static policemen at the various points, and then we have patrol vehicles too, patrolling from both sides of the road. We've had joint patrols with Ogun State. We've combed the bush even before that one-off incident happened.
Channels Television took an assessment drive to the area with the highway patrol team stationed close to the point of the last kidnap. It's a market day in Imolisa as traders move their goods for sale, but lament over incidences of robbery, which they say has affected their businesses.
About 10 o'clock at night, some armed men came to rob us. Although police patrol, but it's not intensive enough. We need more action.
Àwọn ọjà wa.
They steal our goods. This has also made us lose our customers. We want enough security to end kidnapping around here.
The elderly here complain that they feel very insecure with the recent happenings.
We need peace in our village. Government should help to stop all forms of kidnapping, armed robbery, and murder.
There are so many kidnappers in this area. Secondly, recently, they have murdered two people here around our surrounding here. Secondly, there's some Chinese factory over here. So they have come and kidnapped one of them recently. So, understand, but all sorts of things have morally happened in this area, even too much. So we have applied some vigilante in our area, but it's not enough because we need more, what can I call it, security in this area.
Most communities along this axis are agrarian in nature, while others earn a living from quarry. It is, however, imperative for the police from the two states to harmonize their operations and curb attacks by armed men so they can restore confidence in the ability of government to protect her citizens.
We're looking at scenes from Ogbijo Fish Market in Warri South Local Government Area of Delta State earlier today, as goods worth millions of naira are
Ṣé ẹ rí àwọn ọ̀yọ́ oníyàá, àwọn bàbá oníbàbá tó jẹ́ pé wọ́n ò lè sùn kí wọ́n dijú mọ́? Ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù díẹ̀, ẹ má ti pè wọlé, ẹ má pè wọlé, ẹ ṣe sùúrù, ẹ ti máa pè. Mo mọ̀ pé inú ẹlòmíì ti kún fọ́rọ̀, ẹ má worry.
Tó ibì kan ṣo lẹ rí, ọ̀nà Èkó síbàdàn lọ kan ṣoṣo lélẹ̀. Bẹ́ẹ̀ bá lọ ọ̀nà Yewa ooo, ẹni bá lóun lọ Mẹ̀kọ, àfi kó máa wọ̀ tún àtòsí. Ẹni bá lóun lọ Ayétòrò, àfi kó máa wọ̀ tún àtòsí. Bẹ́ẹ̀ bá fẹ́ parẹ́ láìtọ́jọ́, kó lóun fẹ́ gba ọ̀nà ráńdà l'Abẹ́òkúta lọ sílùú Sẹ́yìn, bóyá lèèyàn lè kọjá ń bẹ̀, bóyá mọ́tò 10 lè kọjá kí bandit má yọ sí ẹyọ kan nù wọn. Kí la fẹ́ ṣe sọ́rọ̀ àwọn ẹni? Ṣé kí wọ́n pa Yorùbá tán ni? Kò sẹ́ni tó lè sọ̀rọ̀. Bó kọ̀ràn yẹn, àánú àwọn Fúlàní, àánú àwọn Haúsá tó jẹ́ pé àwọn ganan ń dọ́ṣẹ́ wò, àánú wọn náà látún kówó lọ sọ́dọ̀ wọn. Yorùbá ò ní ṣe. Ọlọ́run bá fìyà jẹ wá o. Ló ṣe yẹ ká lajú wálẹ̀. Let us shine our eyes. Yorùbá, ẹ jẹ́ ká lajú wálẹ̀ dáadáa. Wọ́n á tún máa tó wá ń sìn, ajá wọn máa padà sí díẹ̀ sí láìpẹ́. Wọ́n á tún máa wá bẹ̀ wá ká tún dìbò fáwọn ẹbí wọn pé tẹ́ẹ̀dì 2019 ń bò ló wà, kí náà fi dà kọ́ náwó achievement wọn nílẹ̀ Yorùbá. Kò sí tó burú, ìdùnnú dẹ̀ sí ni kí Yorùbá jẹ president. Ó dáa, kódà ó dùn, kódà gbọngbọn kan sí ká gbọ́ pé Yorùbá ni president. Àmọ́rú Yorùbá wo? Yorùbá wo? Kí ni tí wọ́n ti ṣe fún wa tẹ́lẹ̀ lẹ́ Yorùbá? Èwo ló ṣe nawọ́ sínú wọn tó nífẹ̀ẹ́ wa dénúdénú, tí kìí ṣe tó fẹ́ gbà lọ́wọ́ wa ló nífẹ̀ẹ́? Nígbà ayé Awólọ́wọ̀, nígbà ayé Awólọ́wọ̀, àmọ̀tún tí bàbá yẹn pa fúnlẹ̀ Yorùbá, wọ́n ṣe free education fún wa, wọ́n ṣe free health services, ìlera ọ̀fẹ́, ẹ̀kọ́ ọ̀fẹ́, oúnjẹ ọ̀fẹ́, most of nǹkan ọ̀fẹ́, ọ̀fẹ́, ọ̀fẹ́ ni. Tó aláboyún bá tún wá lọ sí hospital o, wọ́n á tún kó aṣọ ọmọ fún lọ́fẹ̀ẹ́, wọ́n á fún ní tó wẹ̀, wọ́n á fún láṣọ ọmọ. Most of àwọn tó ń fún wọn, ọ̀fẹ́, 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 ọ̀fẹ́ ni. Tó bá wá bímọ tán ooo, gbogbo tonic ńláńlá tí wọ́n máa kólé lọ́wọ́ ńkọ́, lọ́fẹ̀ẹ́. Ẹ ṣé kò wá sólórí tó dà bẹ́ẹ̀ mọ́ ni nílẹ̀ Yorùbá? Ṣé kò sí ẹnikẹ́ni tá a lè sọ pé àfiṣe olórí ilẹ̀ Yorùbá tó lè ṣerú ẹ̀ mọ́? Ó wà, wọn ò ní jí ó débẹ̀ ni, torí pé àwọn tí wọ́n wà ń bẹ̀, àwọn amúnisìn, àwọn tí wọn ò ní fẹ́ ká ní, débi pé tó bá tásìkò dìbò, ìyà yẹn á ti jẹ Yorùbá pa. Táwọn bá ti débẹ̀, tó bá ti fún wọn ní ṣẹ́mọ kan ní wọ́n sọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀, ẹ máa ṣọ́ ọ̀bọ̀. Kò sí bọ́bọ̀ ṣe lè gbọ́n tó, tó bá ti rọ́gẹ̀dẹ̀ gbọ́n tó ṣe tán, kò sí bá ṣe lè la gbọ́n tó. Wọ́n bá àfìtà máa rí 1,000. Wọ́n ní tí tọmọdé tàgbà ló ń fojú re wowó. Bẹ́ẹ̀ kan wá mójú ní 1,000 dání pé bẹ́ẹ̀ bá ẹni bá ready láti dìbò fún mi o, 1,000 lè máa fún yín. Ẹ gbọ́, wọ́n bá ní kẹ́lómi níṣò ń bẹ̀ kó lọ tẹ̀ka, ó wá tẹ̀ka tó fọwọ́ ẹ̀wọ̀n mi wà láyà lọ. Ṣé ẹ ṣáà máa fún mi 1,000 yẹn? Á ti gbéṣirò lé pé 1,000 yẹn, tí n bá dé ọjà Gbági tàbí tí mo dé Dùgbẹ̀, máa ra pasun, máa ra ta, máa repo nú ẹ̀, bí ò tiẹ̀ pọ̀, máa ra àjàsó. Àjàsó ní Yorùbá máa ń perú ọbẹ̀ bẹ́ẹ̀. Máa ṣe àjàsó, kódà máa rẹ gàrí sí. Gbogbo ẹni tó ṣe wá báyìí nílẹ̀ Yorùbá, ọlọ́mọ orú ẹjọ́ tó máa dá wọn. Ẹ wá sọ ilẹ̀ Yorùbá di no go area. Kùbí tá a fẹ́ gbà, ó di ká máa gba bí tá à ń gbà tẹ́lẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, ó di ká máa gbà pẹ̀lú ìbẹ̀rù bó tó ń sìn. Bó lọ Ìjẹ̀bú, wàhálà. Bó lọ Ìbàdàn, problem. Bó sọ pé fẹ́ tí Ìbàdàn lọ sÓgbómọ̀ṣọ́, ọ̀ràn. Bó fẹ́ tó Ògbómọ̀ṣọ́ lọ sÓṣogbo, problem. Ó di ká máa wọ̀ tún wòsì, wọ̀ tún wòsì, ká tó kíkì mọ́tò sí. Ẹlòmíì tí ó tó ti ṣàdúrà gbẹ̀yìn tó ti lé lọ́dún kan, aṣàdúrà, ṣàdúrà, ṣàdúrà. Èyí tẹ́ wàá lu òyìnbó, ṣé bó ṣe rí nìyẹn gbà yẹn?
Ṣé bó ṣe rí níṣẹ́ bẹ́ẹ̀ máa ń ṣàdúrà gan-an bẹ́ẹ̀ kẹ́ tó kò lé nítorí insecurity? Ẹnìkan kọ sí comment fún mi níjẹta kọ́ ni, ó ní 1 a.m. lòun máa ń wọṣẹ́, 1 a.m. Ó lóun máa drive kó lé 1 a.m., òun lọ sọ́fíìsì. Ẹ wọ́n bí èèyàn kan á kó, èèyàn kan á drive kó, àbí kì í ṣe Nàìjíríà yìí, á drive mọ́tò kó 1 a.m., á lóun lọ bí iṣẹ́ ẹ pẹ̀lú ògbọ́n náà, àtúnwọ̀n àti mọ́tò wa wá wọn tì ṣáyé tó tiẹ̀ jí wọn gbé. Kí làwọn wá fi ṣorí lọ́hùn táwọn ò fi ṣorí ń bí? Corruption, àjẹbánu, ìmọ̀tara ẹni nìkan, kákó tí ẹ̀mí wa ò gbé tá à ní ná tán láéláé, kákó pamọ́. Nígbà táwọn kan kówó títí títí, wọ́n tún lọ sí èsì sínú owó tó wọ́n ń bu tó ń bàjẹ́ mọ́nu nylon. You can see how stupid we are in this country, how selfish we are. Àfi bí kìnìún. Ẹ lè rí kìnìún kó máa lé ẹranko, ẹran kéékèèké tó máa jẹ lẹ́ẹ̀kan tán. Rárá o, ìtó máa jẹ lájẹṣẹ́kù, kì í sì jẹ ẹran kàṣe. Ẹran tó máa waste ló máa ń gọ́ọ̀nù fún. Àwọn ẹran ńláńlá ló máa ń sáré lé. Tó bá sì ti jẹ tó máa jẹ tán, ó parí yẹn, waste yẹn. Wọ́n tún jẹ, wọ́n jẹ ẹran ọjọ́ kejì, wọn ní débẹ̀ mọ́. Irú gbèsè ayé táwọn tó tá a pè lólórí, tá a pè láwọn èèyàn, irú gbèsè ayé tó ń gbé nìyẹn. Ohun tó tó gbogbo òlù tó lè la gbogbo òlù àwọn nìkan kọ́ sápò sápò, kó sàjẹ́ tiwọn nìkan kọ́ máa ṣe bàbá rere bàbá kẹ̀. Báwo ni bullion van ṣe máa wà nílé ẹnìkan ṣo? Bullion, ẹ mọ iye owó tó wà ní bullion van? Ẹ dẹ̀ lè rí pé ibi tí factory wọn wà rí. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Well, mo ti ṣojú òpó lẹ̀ fẹ́ni bá ní interest, gbogbo ẹ̀ láàrin ìṣẹ́jú 5, fẹ́ni tó bá lọ́rọ̀ sọ sí 081 or 0813 067 2361, 0813 081 30 67 23 61. Fẹ́ni bá ní interest o, ẹ jẹ́ ká pè wọlé ní àárín ìṣẹ́jú 5, ká kàn gbà call, káwájọ máa bẹ lọ́hùn. Torí tó dáa jù oníkìlú ìgbòmìnira ìtó dáa jù ṣẹ́rí tí Yorùbá bá dá wà, ó fọlọ́run bá búra, ọrọ̀ ajé wa máa boost. Awólọ́wọ̀ ṣe gbogbo tó ṣe yẹn nítorí wípé a wà ní regional, nítorí pé owó wà, owó wa, àwa là ń dáná nílẹ̀ Yorùbá. Owó dẹ̀ wà nílẹ̀ Yorùbá ju any other, mo gbẹnu mo fi sọ, ju any other race lọ. Regional wa nìkan ló ní owó jù. Ṣùgbọ́n gbà tó ti dọmọ pọ̀ sí, tó ti di pé gbogbo ẹ̀ central ló ń lọ, ibẹ̀ náà ti máa bá wá yín lé wa lọ́wọ́ bí ẹni tó yín àgbàdo léèyàn lọ́wọ́. Gbogbo ẹ̀ di kọ̀ nísìn, kò dẹ̀ fi bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ ńlẹ̀ tí wọ́n. Ẹ lọ lẹ̀ Haúsá, ẹ rí pé nǹkan tún wà cheaper ń bẹ̀ ju compare tó lẹ̀ Yorùbá. Nígbò jẹ́ bẹ́ẹ̀ ni gbogbo ibẹ̀ ni gbogbo ọ̀rọ̀ ń lọ, ibẹ̀ náà ń pín sí. Kí náà fà wá bí percentage wo náà fún wa, tó dẹ̀ jẹ̀bi ni wọ́n ti make owó yẹn. Ó yẹ wá wò kó já wa là ń control owó wa, kó jẹ́ bí ló ń dúró sí, kó jẹ́ bí ni wọ́n ná sí. Kò sí bí wèrè ṣe lè lídìí wa tó, àṣírí ìta máa máa ná dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ má flash nọ́mbà yìí o: 0813 081 30 67 23 61. Ẹnjìníà, bá mi fi sójú screen. Yes, òun lẹ̀ ń wò lójú screen yẹn. Tá bá lówó wá mi báyìí, a máa ná fúnra wá bí ìwòsàn ọ̀fẹ́, hospital wa máa wà òkè. Nǹkan tí wọ́n yóò bá ń béèrè fún nìyẹn. We have no business with anybody. Gbogbo ẹ̀ peaceful la fẹ́ fi ṣe. We want to do it peacefully, with peace. A fẹ́ kó jẹ́ violence, a fẹ́ kó di báyà para wa lé lórí. But títún sọ̀hún bá súnkò gírí, á bójú ẹ̀yìn abúyàn jẹ́. Nígbà táwọn tó jẹ́ kó yẹ kó listen sí wa, tó bá kọ̀ tán listen sí wa, kí lẹ rò pa ṣẹlẹ̀? Kí lẹ rò kó máa ṣẹlẹ̀? That's what we are saying. Àìmọye àwọn ọmọ wa bìbà tí wọ́n wà nílùú òyìnbó tó lè wà Nàìjíríà lọ́wọ́ yìí, ẹ̀rù ń bà wọ́n kó má jí wọn gbé. Ẹ̀rù ń bà wọ́n.
Mélòó mélòó ló ti wá tán ti jí gbé, tó yẹ pé ńgbà tó jàjà aráyé escape, ó buyẹ pé Nàìjíríà dání ni pé láyé mi mi tún wọ̀ lú ìwà mọ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nílùú tí wọ́n bí wa sí, nílẹ̀ bàbá wa, kó tún wá di ilé àìwọ̀ fún wa? Bẹ́ẹ̀ lómi bá máa wá sí, ó máa yọ wá, ó máa yọ padà ní. Ẹlòmíì dẹ̀ ní business bí, ẹlòmíì kọ́lé síbí, ó wá kàtìgbé, ó kú àtìgbé. Ṣé kó máa rí bẹ́ẹ̀ lọ? Ṣé nǹkan tá a bá gè fún nìyẹn? Hello, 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 ẹ káàárọ̀. Ẹ ra sa, ẹ ra máa ń.
Láti Èkó ni mo ti ń sọ̀rọ̀, Lágége.
Lágége, òkè.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ọ̀rọ̀ yìí ló kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n. Kò ń ṣe ọ̀rọ̀ kékeré. Ohun tí oníkálukú wa tí ó ń gba omi lójú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní location 419 ìbànújẹ́. Àwa tí wọ́n fi ṣèkù tàgbà.
Hello, hello.
Gbogbo nǹkan lọ, kò sí wàhálà, mo lè kò sí pé kinní kan. Kí ni ìwúrọ̀ ọ̀rọ̀ olóṣèlú dé? Olóṣèlú ti wà. Wọn.
Hello.
Hello, sir, ẹ kú ètò.
Ẹ ra sa o.
Ẹ káàárọ̀ sir, ẹ káàsán.
Ẹ káàsán sà.
Olúwa àgbàgbà ẹ dọ̀tà.
Àmín o.
Ṣé rí ààrẹ Nàìjíríà? Nǹkan tí mi mọ̀ number one, mọ̀ pé kò lè wọ́. Kò lè wọ́.
Hello. Call tún ti ń jára wọn. Hello, hello.
Hello.
Hello, ẹ káàsán.
Gẹ́gẹ́ bí
Hello ma.
Hello.
Hello, ẹ máa sọ̀rọ̀ yín, máa ń gbọ́ yìí.
Bí ọ̀rọ̀ yẹn, bí wàhálà yẹn ṣe ń ṣẹlẹ̀, bí wàhálà yẹn ṣe ń lọ nísìnyí, gbogbo ẹ ti sú wa. Gbogbo ẹ ti sú wa. Àmọ́ bí ká lè gbé gbà ní o. Gbogbo ẹ ti sú wa nínú ọ̀rọ̀ Nàìjíríà yìí o. Àfi kọ́lọ́ ń ṣàánú wa, Sunday Igboho bá wa sílẹ̀ o.
Àmín o.
Kọ́lọ́ ń bá wa sílẹ̀ o. Orí ń ta wá, orí ń ta àwọn èèyàn. Orí ń ta wá, orí ń ta àwọn èèyàn. Kọ́lọ́ ń ṣàánú wa lórílẹ̀‐èdè yìí.
Àmín. Hello. Hello. Hello sir.
Ẹ kú ètò, ẹ káàárọ̀, ẹ káàsán.
Ẹ káàsán sir.
Ọpọlọ yóò ní dàrú náà.
Àmín o.
Tẹ̀lé orílẹ̀-èdè wa yìí, èmi nígbà tó pamọ́. Ẹ má jẹ́ parọ́ pé mi nígbà tó bẹ́ẹ̀ rárá pé ó lè dá mọ́. Torí ìgbà tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà náà, ó ti kọjá nǹkan tí èèyàn kan ń fi ẹni yẹpẹrẹ mú. Bẹ́ẹ̀ gbọ́ mi sà.
Bẹ́ẹ̀ni.
Tẹ̀lé ládùúgbò afánibẹ̀ ní Ògùn State. Wọ́n wá síbẹ̀ ní láti wọ́n fi gbogbo ṣọ́ọ̀bù wẹ̀, wọ́n tún lé ọ̀sán ọjà lọ́wọ́. Wọ́n làwọn pè yàn mọ́ lórí pé ṣé ní ìjọba wà?
Hello. Hello.
Network.
Network kọ́ o, call ló ń jára wọn o.
Network wà perfectly okay.
Ok. Bó ní lọ́dọ̀ wa yẹn, wọ́n sun lé. Kódà níbi tó dédé, wọ́n sún yàn mọ́lé.
Eh eh.
Ṣé ní ìlú tí tá a wà, mo tiẹ̀ lọ fún àwọn tiẹ̀ wá kà wá kó èèyàn mọ́. Ọ̀ kà wá kó èèyàn mọ́, báwo la ṣe níjọba tá a dẹ̀ máa complain gbogbo èèyàn, kò ń ṣèèyàn kan kò ń ṣèèyàn méjì. Tá a máa complain lójoojúmọ́ pé àwọn pa àwọn èèyàn, àwọn pa àwọn èèyàn, ìjọba ọ̀dẹ̀ rí kankan.
Tó.
Èyí tó ń dùn mí jù, president sọ̀rọ̀, kò tiẹ̀ sọ̀rọ̀ ẹ̀yọ kan tó báyìí kò tiẹ̀ fi.
Hello. Call yẹn ń jára wọn ni, ẹ má bínú o. Hello.
Hello.
Yes sir.
Hello.
Hello sir.
Ẹ ká ṣe pé tó sà.
Ẹ rà sá o.
Ọlọ́run akùnrin náà.
Àmín.
Ẹ rà sà.
Yes sir.
Ọ̀rọ̀ orílẹ̀-èdè location 419 yìí, ó ti tó everybody. Kọ́lọ́mù dáhùn kó ṣàánú fún wa ní ẹ̀lú mọ̀ọ́dá yìí náà. Hello, hello.
Hello, à ń dáhùn, àwà pẹ̀lú yín.
Náà tó.
Ìkan tó ti já.
Tó sì jẹ́ pé ó sọ pé àwọn màálù jẹ́ àwọn orí nǹkan kan ṣe sí. Níwà ọ̀rọ̀ yóò ké pé bóyá ọ̀rọ̀ wípé bóyá wà tí a jẹ́ bóyá kí n sọ pé àwọn àtàjára ìlú nìkan ló ń ṣẹlẹ̀ sí. Ilẹ̀ Yorùbá bí kí àwọn ọba wa kí wọ́n náà forí korí bí mọ̀ṣọ̀kan kí wọ́n ṣègbà fúnra. Kí kábíyèsí yẹn jẹ́ kó yé wa pé ẹnu àwọn ọba kò ká lórí pé àwọn tá a wà lẹ́yìn.
Hello.
Hello, baba.
Hello, ẹ rà sá o.
Dáàbà o.
Ẹ rà sá o.
Àgbẹ̀tò.
Yes sir.
Ẹ̀gbọ́n gbìyànjú, Ọlọ́run ọkọ ẹ o.
Àmín o.
Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Àmín sà.
Ọlọ́run á sábà bò fún yín o.
Àlámù àmín.
Gbogbo ẹ pọ̀ sí pápátá láàárín o.
Ẹ ṣé sà.
Ọlọ́run á gbó tì yín o.
Àmín o.
Ọ̀rọ̀ Nàìjíríà ò sí ó gbogbo orí ẹ̀mí máa sọ. Àbí kọ́lọ́n kó gbà wá lọ́wọ́ àwọn akéré burúkú. Àdúrà wọn gbà.
Àmín. Ẹ ṣé sà. Mo ń gbọ́ yín sà. Tó àwọn èèyàn, call yẹn já ara wọn gidi ni, ẹ má bínú o. Kò sí nǹkan tá a lè ṣe sí o. Bí kan ṣe lágbára jù kan lọ ló ń cut kan kó lórí ẹ̀. Ẹ jẹ́ gba ìpè méjì péré sí, ìpè méjì péré. Hello. Yes sir. Ẹ ra sá o. Yes sir.
Ẹ̀ka àgbà o, nígbà láti pè.
Libya, wow.
Wà ló pè láti Libya.
Ok.
Ẹ wò ó, sẹ́rí gbogbo ètò ìlà máa wò àti àfiṣètò iná.
Ẹ ṣé gan sir.
Sẹ́rí àwọn Libya bá Nàìjíríà yẹn, Ọlọ́run ṣàánú wa lọ́wọ́ wọn ni. Ọ̀dà rárá rárá. Ṣé rí Libya ta wà ẹ́ bá ṣe wà ní ká náà ṣe kò sí àǹfààní kan. A lè sọ fún àjẹ́ lára àwọn ìjọba yẹn. Libya bí àwa sì gan nǹkan tí bí ìfiṣẹ́ Libya, àwọn Libya ọ̀dà 100% ṣe ni.
Hello.
Hello.
Hello, sir.
Sir, ń gbọ́ yín, sir.
Mo ń try nọ́mbà yẹn náà padà látàárọ̀. Èmi kò tẹ́lẹ̀ tó kọ́.
Nọ́mbà Libya kan ló já yín nísìn.
Ok. So sir,
Ìmíì tó ti wọlé.
Bí mo ṣe ń sọ sir.
Yes, sir.
Aláwọ̀ má jẹ́ àti country yẹn.
Àmín o.
Èmi gbà fún pé a ti ṣe yìí yẹn. Àti tá a bá pín ló lè dà. Wàláì sábà ní yàtọ̀ kò sí. Àti nǹkan kan tó tí mo dẹ̀ mọ̀ kọ́ tó lè kò tẹ̀ lè dáná. Tá a bá ní kán pa àwọn tó wà bẹ́ẹ̀, kán pa ògùn wọn kó mẹ́. Wọ́n wá sọ ètò ìdè ètò, wọ́n wá sọ di family. Family wà.
Ah, ó ga o. Hello. Hello, sir. Ẹ ra sir o. Ok.
Ṣàìmọ̀ láti ìlú òkè Ọ̀yọ́ State.
Ok.
Ọlọ́run kò ṣàbẹ̀wò àlejò mo wo ìtàbí omi adé. A lè rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba yìí náà ní òkú. Pẹ̀lú gbogbo nǹkan tó ju tí wọ́n náà rí. Wọ́n náà ṣègbà fúnra wọn. Kí wọ́n lè jẹ́ gbélé ìlérí, kí wọ́n lè gbélé Yorùbá délé ìlérí. Ìgbà bá dẹ̀ wò ó.
Hello.
Àwa. Hello.
Hello, sir.
Kọ́ yìí ṣáà ti pọ̀jù láàárọ̀ ẹ̀, gbogbo ẹ̀ ní ọjà. Ẹ ló ṣe ń gbọ́ mi sà.
Mo ti gbà ń gbọ́ yín báyìí, sir, à ń gbọ́ yín.
Ẹ̀hẹ́. Sà, mo ní country tí ní tó jáwọn àwọn èèyàn ọ̀dẹ̀ ẹ̀fẹ̀ wá kò bẹ̀. Wọ́n wá sọ nǹkan tó jẹ́ gbogbo ayé ló yẹ kó máa jà fún wọn ti di family. Kí ni ò dá báyìí? Gbogbo wọn wọ́n dẹ̀ mọ nǹkan tó lè ṣe tí Nàìjíríà lè dà.
Bóyá là ní stop call báyìí o. Ẹ jọ, ẹni tó bá máa pè wọlé, ẹ go straight to your point. Àwọn call yẹn jára wọn gan ni. Hello.
Hello, sir.
Hello, sir.
Ẹ̀hẹ́. Mo ní ọ́n refuse láti ṣe nǹkan tó tọ́ láti kó ní èdè ìgbà. Àwọn gbogbo wọn wá ní nǹkan ọmọ. Ẹ wò gbà tán ti ń pariwo pé ẹ declare Boko Haram, àwọn herdsmen, ẹ declare wọn terrorist lórílẹ̀-èdè.
Wọ́n ti declare wọn.
Láìlẹ́nu kò sọ kankan, kò sí nǹkan tó sọ sí. Wọ́n declare àwọn tó yẹ dáhùn náà. Hello, sir.
Hello.
So mo mọ̀ pé ní agbára lọ́wọ́ Ọlọ́run kókó lọ́wọ́ àwọn ẹranko yìí.
Agbára Ọlọ́run.
Torí ìwà ẹranko níwà tó ń kù pátágbá. So ẹ̀wà tí Tinubu táwọn ti kó jáde ní ìgbà tébi ti ń pa àwọn èèyàn. Àwọn ẹ̀ṣẹ̀ wá àsìkò election tó ní pé ìkà làwọn èèyàn yìí, Ọlọ́run máa bínú sí wọn. Kódà wọn.
You know, dial *7.
Hello, bàbá gbàgede.
Hello, láti ìlú wo, sà?
Ọ̀rọ̀ bọ́ yìí lágbára lóde.
Ah, àwọn èèyàn fẹ́ ṣe sùúrù fúnra wọn ni.
Ìkọlọ̀ ṣàlóyè. Tó ọ̀rọ̀ tí àwọn àbá lọ ṣe rí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí. Gbogbo wa àti mọ̀bí náà kúlẹ̀ lọ́mọ báyìí tí ọ̀rọ̀ ti dàrú. À ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation.
Tá a bá tún gbélé, níṣẹ́ làwọn calls yìí ń jára wọn bẹ̀ tó dà pé Dubai àbíbì kan lélẹ̀. Hello.
Hello, sir.
Ẹ̀rọ láti ìlú wo? Láti country wo? Ẹ má jà gbà kọ́ mọ́, ẹ má jà gbà kọ́ mọ́. Ara bí yóò fúnra wọn láyè rárá. Ẹ bá ti rí pé nìkan ń kọ̀, kẹ́ ṣe sùúrù rárá o, ó ń jára wọn ni tó. Ẹ má bínú, bóyá ká fi landline lẹ̀ látọ̀la lọ. A nílò landline, a máa lo fóònù gangan direct. Ìyẹn lágbára láti reject call ẹlòmíì tẹ́nìkan bá ń pè lọ́wọ́. Landline yìí, tí kò bá ti rush pọ̀ bẹ́ẹ̀, ó ń jára wọn ni. Bí kan bá ṣe lágbára tó ló ṣe ń já kejì. Mo promise pé látọ̀la lọ, lágbára Ọlọ́run, a fi landline lẹ̀, a máa lo fóònù. So ẹ lè máa ráyè. Kódà ẹni bá fẹ́ pè wọlé lórí WhatsApp, ẹ lè fi WhatsApp call pè wọlé gbà yẹn. At least àkó tó two to three phones tẹ́ lè máa pè sí dáadáa. Tó ní ọṣẹ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa contribute, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. A mọ̀ pé ẹ ó wù yín kí gbogbo yín sọ̀rọ̀. Hello. So a mọ̀ pé ó wù kí gbogbo yín náà sọ̀rọ̀, gbogbo yín náà lẹ́ ń gbádùn ẹ̀, ṣùgbọ́n ẹ má worry, mo promise yín ní ọ̀la lágbára Ọlọ́run, live báyìí náà la máa ṣe tẹ́ máa wò wá. Á tùjọ wá fọ̀rọ̀ jomi tó ro ọ̀rọ̀ lọ́la. Mo dẹ̀ promise yín pé a máa lo fóònù lọ́la, nílò landline mọ́. Kíní yẹn ò lè wì tó dẹ̀ bí láì kan bá ṣe lágbára sí, ó ń já kejì dànù ni. Ẹ sá follow wa, ẹ follow page tẹ́ wà yìí, kẹ́dẹ̀ tẹ̀lé wa. Tó bá jẹ́ orí YouTube lẹ́yìn tí wò, ẹ subscribe sí channel wa. Tó bá dẹ̀ jẹ́ orí Instagram ni, ẹ follow wa. Lágbára Ọlọ́run, tá a bá ti bẹ̀rẹ̀ lọ́la, ẹ rí wa wò. Gbogbo tẹ́ bá fẹ́ sọ ńgbà yẹn, ẹ ráyè sọ. Sàláwì Adébáyọ̀ Sàbúrò, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, tẹ́ ẹ mọ̀ sí Bàbá Gbàgede mọ̀ ni mò ń fàsìkò yìí dágbére fún wa pé láyọ̀ o.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá wí parí. BGI TV, we are the pace setter.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.